TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjèrèbí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọpẹ́ làwọn máa dún àní dáràn láṣọba mi aláwòrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tí afẹ́fẹ́ kan nìyí bá tún fẹ́ dé. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí ó ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí àtúntò kún wọn wá sóde fún yín láti máa mú wọn wá lọ́lọ́kan òjọ̀kan sí etí ìgbọ̀nyín. Ẹ wo ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń gbèyàn, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wàá mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kì í fapá kan fò gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ ṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹnu ọlọ́fà o láti ń gbọ́ mọ́ta.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ Aláyọ̀ lètò tó ń dé sí ti gbọ̀nyìn láàárọ̀. Orúkọ tèmi ní Yusuf Azizat, ẹ máa bá a kálọ.
Abala mẹ́ta ládìrú ètò orí Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Tá a bá kúrò níbẹ̀, á lọ sí orí pápá láti lọ fún yín ní àwọn ìròyìn eré ìdárayá kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá ní àárọ̀ òní. Tá a bá kúrò níbẹ̀, á lọ síbi tí a ti máa túṣu dé ìsàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan fún yín ní àárọ̀ òní. Tí yín ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan láàárọ̀ òní. Ó dá o, ẹ̀yin náà fẹ́ bá wa dá sí tí abala yẹn bá délẹ̀, á jẹ́ kẹ́ gbọ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín o wípé ẹnìkan tó ti fi ìgbà kan jẹ́ ọ̀kan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí ń ṣe alákòóso kan, ó mà ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn ó ní ìtumọ̀ lásìkò ìta ló sọ sí ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Àwọn afọbajẹ ti ṣe ìkìlọ̀ fún Mákindé lórí àwọn ìwà kan tó ń hù ní orílẹ̀-èdè Yorùbá. Àwọn ìwà wo ló ń hù? Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ìwà tó ń hù? Gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Ayé mi gba ọ̀tun, ayé mi ní ìtumọ̀ nígbà tí ọmọ mi jáde kúrò lókè erùpẹ̀. Èmi kọ́ o, èèyàn kan ló sọ eléyìí di mímọ̀. Ta ni wọ́n ń bá wí gangan? Kí ni ó mú ọ̀rọ̀ yìí jáde? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ òní, kò ní dọ̀là.
Ẹ wá gbọ́ o, ẹnìkan mà ló ti sọ báyìí wípé èmi kò ní ran ìjọba Tinubu lọ́wọ́ láti kojú ìnira ètò ọrọ̀ ajé. Kí ló rí tó ṣe sọ báyìí? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ tòní.
Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, ASUU, wọ́n mà ti pagi ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ìgbésẹ̀ tẹ́ ẹ fẹ́ gbé yẹn ẹ má gbé rárá o, torí tẹ́ ẹ bá gbé ó léwu púpọ̀. Ẹ láǹfààní láti mọrú ìfẹ́ ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yìí tí àjọ ASUU fi fi ìkìlọ̀ léde fún ìjọba àpapọ̀. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ máa gbọ́ láàárọ̀ òní.
Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kìlọ̀ fún ìdásílẹ̀ ìjọ Ṣẹ̀ríà ní ìlú Ọ̀yọ́ yóò mú rúdurùdu bá ilẹ̀ Yorùbá. Kí ni ìdí tó ṣe rò pé dídásílẹ̀ ìjọ Ṣẹ̀ríà yóò mú rúdurùdu bá orílẹ̀-èdè Yorùbá? Gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Alákòóso fún àwọn ọ̀dọ́ tí ó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ di mímọ̀ fún àwọn alẹ́nulọ́rọ̀, àwọn ènìyàn gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wò ó, ó ní nǹkan kan tí ẹ gbọ́dọ̀ máa ṣe fún àwọn ọ̀dọ́ tí wọ́n ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mú ìgbésí ayé wọn ní ìtumọ̀. Kí ni nǹkan yìí gangan? Màá yànnà náà fún yín láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀.
Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe ìwọ́de ni wọ́n ti ṣe ìkọlù sí ọkọ̀ Akọ̀wọ́rìn ti igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn. Níbo ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n mà ti rọ àwọn èèyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, bá a ṣe ń ṣe ìrántí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ kí àwọn ìwà kankan kọ̀ọ̀kan, ẹ jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ kó máa jẹyọ nípa tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà. Irúfẹ́ ìwà wo ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mẹ́nubà ní àná tí wọ́n ṣe àyájọ́ ìrántí àwọn ọmọ ológun tí wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ìyàwó ọmọ ológun tí wọ́n ti di olóògbé ni wọ́n ti ń béèrè fún owó àjẹ́lẹ̀ ọkọ wọn. Ta ló sọ báyìí? Kí nìdí tí wọ́n ṣe ń béèrè fún owó àjẹ́lẹ̀ ọkọ wọn? Níbo náà, níbo gan ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún gan ti ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ tèmi.
Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan, àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti pagi ìkìlọ̀ fún ajìjàgbara ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ wípé wò ó, Sunday Ìgbòho, àwọn ìwà kan wà tó ń wò ní ilẹ̀ Yorùbá, ìbá dára kó jìnnà sí irúfẹ́ ìwà yìí, àwọn ò faramọ́ irúfẹ́ ìwà yìí o láti ọ̀dọ̀ wọ Sunday Ìgbòho. Ìwà wo gan ni Sunday Ìgbòho ló mú kí àwọn ẹgbẹ́ yìí tí wọ́n fi pagi ìkìlọ̀ fún Sunday Ìgbòho? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ gbọ́dọ̀ gbọ́ ìròyìn eléyìí o gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà lára àwọn ìròyìn èyí tí mo máa mú wá sí etí ìgbọ̀nyín ni ẹnìkan ti sọ di mímọ̀ pé òun ò ní ṣèrànlọ́wọ́ fún Tinubu o lórí àtitán ìṣòro ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ti ṣe jáde ní àárọ̀ òní. Àwọn ìròyìn yìí àti àwọn ìròyìn mìíràn ni a ṣe bẹ́ẹ̀ mo máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká lọ sí orí pápá kí lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dé dúró yìí là ń pè ní abala láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní tó bá ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹsẹ̀ kòkó ni mo máa ti ń ṣe bẹ́ẹ̀ ni mo máa ti ń bẹ̀rẹ̀ tá bá sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ṣe ayẹyẹ ìyíkoto, ìyẹn draw kan ní àná ní ilẹ̀ adúláwọ̀ láti mọ̀ bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ yóò ṣe máa kojú ara wọn níbi ìdíje kan tá a mọ̀ sí African Nation Championship, ìyẹn CHAN, tí yóò máa wáyé ní ilẹ̀ adúláwọ̀ ní àìpẹ́ yìí. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tiwa náà, ìyẹn Hope Eagles, wọn yóò máa kópa níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe ìyíkoto yẹn lánàá, wọ́n ti pín wa sí ìsọ̀rí kẹrin o, ìyẹn Group D, níbi ìdíje CHAN. Ní báyìí a ó máa fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ figagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlẹ̀ orílẹ̀-èdè tó ti gbà á rí, ìyẹn Senegal, Sudan àti Congo. Gẹ́gẹ́ bí ayẹyẹ náà ti ṣe wáyé ní orílẹ̀-èdè Kenya ní àná òde yìí, ẹ wá rí Group D tí wọ́n fi wá sí yìí ló kún fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, nígbà tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn wọ́n kún fún ikọ̀ agbábọ́ọ̀lù márùn-ún. Tiwa ló ṣe bẹ́ẹ̀ ló yà lára ọ̀tọ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé orílẹ̀-èdè Kenya tí wọ́n yóò máa jẹ́ orílẹ̀-èdè olùgbàlejò ni wọ́n ti kó sínú ìsọ̀rí kan náà pẹ̀lú orílẹ̀-èdè Morocco, Angola, DR Congo àti Zambia nínú ìsọ̀rí kìíní. Tàbá wa lọ sí ìsọ̀rí kejì yẹn Group B, láti rí Tanzania, Madagascar, Mauritania, Burkina Faso àti Central African Republic. Àwọn yẹn wà ní Group B. Group C láti máa rí Uganda, Niger, Guinea-Bissau àti ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn. Bákan náà ni a ti rí Tanzania, orílẹ̀-èdè tí wọ́n jẹ́ olùgbàlejò tí wọ́n yóò máa fi ọwọ́ sowọ́pọ̀, Kenya, Tanzania àti Uganda. Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ wípé tó bá di inú oṣù kẹjọ ọdún tí a wà yìí ní ìdíje yẹn yóò máa ṣe kíni ni yóò máa gbìnàyà lóní pẹrẹwu ní ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje CHAN tí wọ́n ṣe ayẹyẹ ìyíkoto rẹ̀ ní àná òde yìí. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù cricket.
Ti orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà máa ṣe bẹ́ẹ̀, wọ́n fakọyọ lánàá níbi ìgbáradì ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì èyí tí ó wáyé ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó jẹ́ ti cricket team, the under 19, ni wọ́n ṣe bẹ́ẹ̀ figagbága pẹ̀lú orílẹ̀-èdè Scotland lánàá, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n fakọyọ láti rí pé àwọn jáwé olúborí. Èyí ni fún ìgbáradì ìdíje ti kíríkẹ́tì èyí tí àgbáyé, International Cricket Council, èyí tí yóò máa wáyé, World Cup jáde, tí yóò máa wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí ní orílẹ̀-èdè Malaysia. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wá fi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ìfigagbága yẹn pẹ̀lú orílẹ̀-èdè Scotland ni wọ́n fi ṣe wọ́mọ̀, ni wọ́n fi ṣe ìgbáradì láti mọ ibi tí ó kù sí àti ibi tí ó yẹ kí àwọn jáwé sóbì sí lórí ìṣẹ̀lẹ̀ yẹn gangan, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná. Ẹ wo ikọ̀ agbábọ́ọ̀lù cricket team ti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ṣe dáadáa lánàá o. Wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Scotland níbi ìfigagbága ìgbáradì fún ti ìdíje International World Cup Cricket Tournament tí yóò máa wáyé ní ọjọ́ Àbámẹ́ta yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àbẹ̀yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, ìyẹn Onuachu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, Paul Onuachu ní ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Turkey, ìyẹn Trabzonspor, ni wọ́n tuntun padà sí ojú òpó ní pèsè àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Paul Onuachu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹ má gbàgbé ní pé Paul Onuachu yìí ló lo sáà tí ó kọjá pẹ̀lú àdéhùn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè àgbáláyé, níbi tó ti gbá góòlù 15 wọlé fún wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 21, nígbà tí òun figagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ̀dẹ̀ má gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù Southampton ni wọ́n ti ṣetán láti jẹ́ kí agbábọ́ọ̀lù náà máa bá tirẹ̀ lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor ti ṣe nàwọ́ sókè wípé afẹ́ o, ó ti wá sí ọ̀dọ̀ wa, a sì rí i wípé ó máa wúlò fún wa nígbà tó ń lo àdéhùn àyálò, ṣùgbọ́n lásìkò yìí àti mọ̀bí tí ọ̀rọ̀ náà yóò yọrí sí o. Ẹ wò ó, Paul Onuachu ní ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor tuntun nawọ́ sókè ní pé àwọn fẹ́ rà ó wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò lórílẹ̀‐èdè Nàìjíríà. Tyson Fury ó mà ti sọ wípé òun ti fi àdàgbà ètò rọ̀ ó lágbo bọ́ọ̀lù lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ẹni tó ti fi ìgbà kan bí jẹ́ ọ̀kan gbòógì lára àwọn abẹ̀ṣẹ́kù bí òjò ni ó ti fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, ṣùgbọ́n ẹnìkan tóun náà ti fi ìgbà kan rí jẹ́ aláṣeyọrí lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, ìyẹn George Groves, òun ló ti gbàgbọ́ wípé wo Tyson Fury tó sọ wípé òun kò ṣe mọ́, ẹ má gbà á gbọ́ délẹ̀ dáadáa o, ó sì ṣeé ṣe kó tún sọ pé òun máa padà wá láti wá kojú ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua. Gẹ́gẹ́ bí Groves yìí ti ṣe sọ di mímọ̀ pé lótìtọ́ lọ́jọ́ Ajé ní Tyson Fury kéde rẹ̀ wípé òun ti fi ẹ̀yìn tì lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò lẹ́yìn tó pàdánù lẹ́yìn ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ sọ́wọ́ Alexander Usyk. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé dò yìí, Groves ti sọ di mímọ̀ pé òun fura sí wípé ọ̀nà ìdúnàdúrà láti kojú Anthony Joshua ní ọgbọ́n tí Tyson Fury ń dá wípé òun ti fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, òun kò gbàgbọ́ o wípé Tyson Fury ó ti fi ẹ̀yìn tì pátápátá lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, ó ṣeé ṣe o kó tún padà láti wá kojú Anthony Joshua. Ẹ̀dẹ̀ máa ń gbàgbé wípé Anthony Joshua lásìkò tó lọ ṣàbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpínlẹ̀ Èkó ló ti sọ di mímọ̀ pé lọ́dún yìí ẹni tó kàn fóun láti jà òun ní Tyson Fury. Ibo lọ̀rọ̀ máa yọrí sí? Ẹ máa bá wa bọ̀ ní orí ètò yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan, a sì máa mú wá sí etí ìgbọ̀nyín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ẹ̀yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá o lórí ẹni tí ń ṣe aṣọ́lé wọn, ìyẹn Marc ter Stegen, Marc-Andre ter Stegen. Òun ni mò ń sọ̀rọ̀ rẹ̀ lásìkò yìí pé wọ́n ti ń wá ẹni tí ó ṣeé ṣe kó rọ́pò aṣọ́lé yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ má gbàgbé, ọjọ́ iwájú aṣọ́lé yìí ni kò tí ì farahàn dáadáa látàrí àwọn nǹkan kan tó dàbí pé ìfarapa ojoojúmọ́ èyí tí ó ní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá Sọ di mímọ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wípé ẹ wò ó, ẹ jẹ́ ká pọn mílẹ̀ dòǹgbẹ lórí ọ̀rọ̀ aṣọ́lé wa, ìyẹn Andre ter Stegen, kó lè mọ ohun tí ó kàn ní ọ̀rọ̀ ayé rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn méjì kan ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n fi ojú sí lára báyìí wípé àwọn fẹ́ rà wọ́n wọlé o, gẹ́gẹ́ bí aṣọ́lé tí yóò máa rọ́pò ẹni tí ó jẹ́ aṣọ́lé wọn, ìyẹn Marc Andre ter Stegen. Ẹni àkọ́kọ́ tí wọ́n wojú náà ní Diego Costa àti Maxime Boca gẹ́gẹ́ bí ẹni tí ó máa rọ́pò ẹni tí ń ṣe aṣọ́lé wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní àsìkò yìí. Ó yá, ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló ṣẹlẹ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ tètè bá wa lọ mú ọmọ wa wá o, a kò fún yín mọ́. Ẹni tí à ń sọ̀rọ̀ níbi Trevor Chalobah tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace ni wọ́n sọ pé kó máa padà bọ̀ lójú ẹsẹ̀ báyìí sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ń pé àwọn ò fún wọn mọ́, àwọn ò yá wọn mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹyọ láti ọ̀dọ̀ ẹni tó mọ̀ nípa tìfún tẹ̀dọ̀ káràkátà àwọn agbábọ́ọ̀lù, ìyẹn Fabrizio Romano, èyí tí ó fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní àná òde yìí. Ó ní Chalobah ló fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace pẹ̀lú àdéhùn àyálò ní sáà tí ó kọjá. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá dé tó yìí, látàrí àwọn nǹkan kan bí ìfarapa tó ń dé bá àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ òjọ̀kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló wá mú kí ẹni tí ń ṣe Maresca wá sọ di mímọ̀ fún ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wípé ẹ wò ó, mo nílò agbábọ́ọ̀lù lọ́wọ́lọ́wọ́ yìí o, ẹ lọ bá mi gbé Chalobah wọlé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, eléyìí ló wá mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sọ di mímọ̀ pé wò ó, ní àsìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù lásìkò yìí, ẹ wò ó, ó ṣeéṣe kí a lọ gbé Chalobah wọlé o lójú ẹsẹ̀ ní o, àwọn àtà agbábọ́ọ̀lù yìí fún wọn mọ́. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ yìí yóò já sí fún yín gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Chelsea. Ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ibi tí nǹkan ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń ró kóńgókóńgó nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Phil Foden òun ló mà ti fi ọ̀rọ̀ léde ní pé ẹ wò ó, ti tán, ó ti bọ́. Tàbá ń sọ̀rọ̀ pa ife ẹ̀yẹ ìdíje English Premier League, ó ti bọ́ o, ẹ má jẹ́ kí a túnra wa mọ́. Lẹ́yìn tí wọ́n gbà mí ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford, òun ni Foden sọ eléyìí dímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ má gbàgbé wípé Phil Foden yìí ló kọ́kọ́ gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà kó tó wá di wípé àwọn aráabí yìí wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn láti wá gba àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford lọ́jọ́ tí àwọn yìí. Ẹ ti mọ̀ báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ẹnu mi àgọ́, wọ́n wà ní ipò kẹfà báyìí tí wọ́n sì ń fi àmì 12 tọ ẹni tó wà lókè téńté, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, tí wọ́n fi ń tọ̀ wọ́n lẹ́yìn. Nígbà tí wọ́n yóò béèrè lọ́wọ́ Phil Foden pé à ṣe sì lè gba ìdíje English Premier League báyìí bẹ́ẹ̀ tí ṣe ń ba lọ yìí, ó ní ẹ wò ó, àwa náà mọ̀, ẹ má tàn wá mọ́, àti mọ̀ wípé àti fìdí rẹmi ní sáà tí a wà yìí. Ohun tá à ń lépa òun ní top four, láti rí i pé a parí sí top four ní sáà yìí ká lè lọ kópa níbi ìdíje UEFA Champions League. Phil Foden òun ló sọ eléyìí di mímọ̀. Àwọn ìròyìn wọ̀nyí ni a láǹfààní láti mú fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́wọ́ ká lọ fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a ti kó wá fún yín ní àárọ̀ òní. Ìròyìn eré ìdárayá tán, ìròyìn sì kù. Ẹ wò ó, ìròyìn pọ̀ nílẹ̀, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n sọ̀rọ̀ gbòógì kan tí kò ṣe má gbọ́ ni màá fi wọ̀nyí, màá mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Bákan náà, àwọn àgbààgbà tí wọ́n kìlọ̀ fún àwọn èèyàn nípa ti òfin Ṣàríà àbí ilé ẹjọ́ Ṣàríà tí wọ́n fẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá, kí ni wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí? Kí ni wọ́n wòye láti fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí síta? Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ní ìlú Ọ̀yọ́ náà ní o ní àwọn afọbajẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti pagi ìkìlọ̀ ńlá fún Ṣèyí Mákindé o, ní pé ohun tó ń ṣe yìí ìbá dára kó tọwọ́ ọmọ rẹ̀ bọ aṣọ, kó yé ṣe irúfẹ́ ọ̀rọ̀ yìí mọ́. Ilé ẹjọ́ ń ṣe máa bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ ó láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Sunday Ìgbòho ní àwọn ẹgbẹ́ kan máa ti fi ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ìkìlọ̀ ni wọ́n máa ti fi ránṣẹ́ sí i lórí àwọn ìwà kan èyí tí wọn kò nífẹ̀ẹ́ sí. Irúfẹ́ ìwà wo ni Sunday Ìgbòho ni ó ṣe kí ni ló wù tí àwọn eléyìí?
Bínú sí ẹ ó láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Nígbà tí ọmọ mi jáde kúrò láyé ní ayé mi bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀, mi ò kábàámọ̀ o wípé mo pàdánù ọmọ mi. Ẹnìkan ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lánàá, wọ́n ní wọ́n máa ṣe ìkọlù sí ọkọ̀ akọ̀wọ̀nrìn tí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo ẹ̀ pátápátá lẹ́ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Àwọn opó ọmọ ológun tó ti dolóògbé tí wọ́n pariwo, kí ni wọ́n ń béèrè fún gangan? Ẹ láǹfààní láti mọ ohun tí wọ́n béèrè fún ní orí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí n lọ sókè láwọn bí n bá dé kí wá tọ̀pá bọ́ ìlú kó lè dùn dáadáa. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dídùn yìí láti máa ṣe bẹ́ẹ̀, láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. A máa ṣe bẹ́ẹ̀, a máa dàbàrà bó ṣe kẹrẹ̀ kó lè pọ̀ tẹnu ẹlẹ́ nípa ti àwọn ìròyìn tá a ti kọ́kọ́ mú kókó orí wọn wá fún yín ṣáájú níbi tá a dídùn yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ. Ẹni tí ń ṣe ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti fi ọjọ́rú àná ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ohun bí ìjà, ohun bí ìdàlúrú, ẹ jìnnà sí, ká sì fi ààyè gba ohun tó ní ṣe pẹ̀lú pàtàkì ìṣọ̀kan àti ohun mèremère ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n tún rán àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí wípé ẹ wò ó, ẹ jẹ́ ká fi àlàáfíà, ẹ jẹ́ ká fi bára wa yọ̀, ẹ jẹ́ ká wo ti àwọn ọmọ ológun tí wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀, lọ́kùnrin lóbìnrin tí wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lójú ogun. Ó wá tẹ̀síwájú wípé ẹ wò ó, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jẹ́ ká sọ wàhálà àwọn ará bí yìí, ẹ má jẹ́ ká sọ dasán, ẹ jẹ́ ká ṣe ohun tí ó tọ́ àti ohun tó yẹ nípa ti àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti ṣe iṣẹ́ takuntakun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi eléyìí léde nínú ọ̀rọ̀ kan tí ó jẹyọ lórí abẹ́yẹfò Twitter X ní àná láti sàmì sí àyájọ́ ìrántí àwọn ọmọ ológun tí wọ́n ti fi ilẹ̀ ṣaṣọbọra lójú ogun. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, a lè kọ́ ọjọ́ iwájú tó dára àti èyí tí ó ní ìrètí papọ̀ tí a bá lè fi àlàáfíà àti ìṣọ̀kan, tí a bá lè fi gbára wa láàyè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó dúpẹ́ o, ó sì gbàdúrà fún ẹ̀mí gígùn fún orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá mẹ́nuba àwọn nǹkan kan wípé ẹ wò ó, lẹ́nìí tá a ṣe àyájọ́ àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ológun tí wọ́n ti lọ ni o. Ó ní ẹ wò, mo fẹ́ dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ àwọn ọmọ ológun yìí wípé wọ́n ṣe o, wọ́n á dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti lọ àtàwọn tó sì wà lókè erùpẹ̀. Lára àwọn tó ti lọ ní àwọn èèyàn bí obìnrin àti ọkùnrin tí wọ́n jẹ́ ọmọ ológun tí wọ́n pàdánù ẹ̀mí wọn sójú ogun. Ó wá ní ẹ wò ó, lásìkò yìí ẹ má jẹ́ ká gbàgbé wọn bẹ́ẹ̀ lásán, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ wọn, ẹ jẹ́ ká mú ṣẹ, torí àlàáfíà náà ni àwọn náà ń lépa láti rí pé ó jọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Bákan náà ní oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ náà lánàá tó wáyé ní ìlú Àbújá. Lára wọn láti rí igbákejì ààrẹ ìyẹn Kashim Shettima gẹ́gẹ́ bí a ti ṣe kọ ìwé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn The Punch, kódà kò sí ìwé ìròyìn tí ò gbé láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune. Kí ló ń ṣẹlẹ̀ nínú ìwé ìròyìn Nigerian Tribune? Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe Alákòóso fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Oyèdélé Ọláwándé, ló ti rọ àwọn alẹ́nulọ́rọ̀, àwọn ènìyàn gbòógì gbòógì lórílẹ̀-èdè Nàìjíríà wípé wò ó, ẹ ṣe ìpèsè àǹfààní kan, fèrèsé kan, ẹ ṣe ìpèsè rẹ̀ sílẹ̀ fún àwọn ọ̀dọ́ nípa ti ìrónilágbára àti àwọn ààbò kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọláwándé òun ló fi ọ̀rọ̀ yìí léde lásìkò tó gba àlejò àwọn aṣojú ìgbìmọ̀ àjọ kan tí orúkọ wọn jẹ́ Nigerian Youth Economic Engagement and Radicalization Program gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Ẹni tí ó lé iwájú fún àwọn àjọ yìí, Comrade Kennedy Iyere, ní ìlú Àbújá ní gbogbo pọ̀pọ̀ ṣìṣì yìí ti wá. Níbẹ̀ ni wọ́n ti yànnàná ìgbìyànjú àwọn gẹ́gẹ́ bí ẹ̀ka ilé-iṣẹ́ kan tí yóò mú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àti ìrónilágbára tó fi mọ́ ìpèsè iṣẹ́ lọ́kùnkúndùn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Nígbà tí Ọláwándé alákòóso yìí yóò sọ̀rọ̀, ó ní ẹ wò ó, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ lábẹ́ òrùlé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fi ara jìn fún ìfọwọ́sowọ́pọ̀ láti ṣe àwọn àgbékalẹ̀ àǹfààní kan tí yóò máa mú ìdàgbàsókè bá àwọn ọ̀dọ́ nípa ti iṣẹ́ ìrónilágbára àti ààbò fún wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ síwájú gbọ́ ọkàn òun balẹ̀ wípé àwọn ìgbìmọ̀ tí òun rí lónìí pẹ̀lú ohun tí wọ́n ti sọ fún òun, òun rí pé wọ́n á lè tán ìṣòro tí ń kojú àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Ọláwándé wá sọ sí iwájú pé mo rọ̀ yín o, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé láti rí i pé a ṣe ohun tó yẹ ká ṣe ní fún àwọn ọ̀dọ́, ẹ dákun ẹ yànnàná ẹ̀ létí mi lẹ́nìí ká lè ṣe kí ni ká lè mọ ìgbésẹ̀ tí ó máa kan. Kennedy tó léwájú àjọ náà, òun náà yànnàná pé ẹ wò ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe pọ̀ yìí, ohun dúkìá ńlá ni ó jẹ́ fún wa lórílẹ̀-èdè Nàìjíríà, a sì máa rí ohun tí a máa ṣe fún wọn láti rí pé àwọn náà wọ́n ṣe ohun tó nítumọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti rí láàárọ̀ òní, alákòóso ti rọ gbogbo àwọn ẹni tí ń ṣe alẹ́nulọ́rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbìyànjú láti ṣe ohun tó nítumọ̀ fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ìyàwó ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ṣẹlẹ̀ gangan tí àwọn ìyàwó ọmọ ológun tí wọ́n ti di olóògbé fi ń pariwo owó àjẹ́lẹ̀ ọkọ wa, ètò ìdójútòfò ìṣọ́ránsì tẹ́ ṣe ìlérí rẹ̀ fún wọn, kí ló dé tẹ̀ kò ṣe tí san? Ẹ dákun, ẹ bá wa tètè san owó yìí. Àwọn ìyàwó àwọn ọmọ ológun tí wọ́n ti di olóògbé lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, àsìkò ti tó tẹ́ ó bẹ̀rẹ̀ sí ní san àwọn owó kan bíi owó àjẹ́lẹ̀ àti owó àjẹmọ́nú tí àwọn ọkọ wa tí wọ́n bá ogun lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Arábìnrin kan, Salome Ishaya, ẹni tó jẹ́ adarí fún ẹgbẹ́ àwọn opó ọmọ ológun tí wọ́n ti lọ lórílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Gombe, òun ló pe ìpè yìí nígbà tí láǹfààní láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá níbi ayẹyẹ ìrántí àwọn ọmọ ológun tí ó wáyé ní àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò, ìjọba àpapọ̀ wọ́n ń tẹsẹ̀ dúró nípa ti àwọn owó àjẹmọ́nú àti àwọn owó mùdámùdá mìíràn èyí tó tọ́ sí àwọn ọkọ àwọn tí wọ́n ti di olóògbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní pẹ̀lú bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nǹkan ò fẹ́ ṣẹnure fún àwọn ni àwọn ṣe ń fi àsìkò yìí tí ọjọ́ ìrántí yìí wáyé ni àwọn ṣe ń ṣe àmúlò rẹ̀ dáadáa, tí àwọn fi ń rọ gbogbo àwọn èèyàn wípé ẹ dákun, ẹ dábọ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ rántí gbogbo àwọn ìlérí owó àjẹmọ́nú tẹ́ ṣe fún àwọn ọkọ wa, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa mú ìlérí yìí ṣẹ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Ìṣáyà yìí ó gbẹnu àwọn ẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀, ó ní ẹ wò ó, èmi ò lè parọ́ ń tèmi o, èmi rí díẹ̀ díẹ̀ gbà lára owó àjẹmọ́nú ọkọ mi tí ó ti jáde kúrò láyé tó jẹ́ ọmọ ológun, ṣùgbọ́n àwọn akẹgbẹ́ mi yìí, olówó kan láàrin àwọn òtòṣì tó pọ̀, òun gangan òtòṣì ní òun lòun fi ọ̀rọ̀ yìí léde ń gbẹ́, má jẹ́ kó jẹ́ apá bì Ní ọ̀rọ̀ náà yóò máa fèsì ju ibìkan lọ. Ẹ dákun, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o, ẹ bá wa san àwọn owó àjẹmọ́nú àtàwọn owó tó tọ́ sí àwọn ọkọ̀ wa ológun tí wọ́n ti jáde kúrò lókè erùpẹ̀. Ẹ wò ó, bí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lásìkò yìí, kò dá sọ́dọ̀ tiwa o, la ṣe ń gbìyànjú pariwo sókè. Nínú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ ṣe ẹ̀rí rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lánàá òde yìí ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa gbóríyìn fún ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé olóyè Adébáyọ̀ Adélabú ni wọ́n ti rí pé a ò ṣiṣẹ́ takuntakun. Tá bá sọ̀rọ̀ nípa iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣe mọ̀nàmọ́ná tẹ́lẹ̀, a rí pé ó ṣe dáadáa lásìkò tí a ti bọ́ wí, lásìkò tí àwọn nǹkan kan ti ń ṣe fèníkúfọ̀ láti dé nípa ti iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà, àgbè fún ẹ̀ tán o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá gbóríyìn fún Adélabú ní àná òde yìí ní pé ẹ wò ó, ẹ má jẹ́ kí a tanra wa, ó gbìyànjú, ó gbìyànjú, ó ṣe dáadáa. Ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ aṣòfin Èyínàyà Àbáríbè, òun ló sọ eléyìí di mímọ̀ pé àwọn ti rí wípé ìdàgbàsókè tó lọ́rìn ó ti ṣe bẹ́ẹ̀, ó ti dé bá àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe mẹ́nu bà ọ̀rọ̀ náà lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ wé Adélabú lójú. Ẹ wo àwọn aráabí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n kàn ṣáà ń gbóríyìn fún Adélabú, Adébáyọ̀ Adélabú, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà wípé ó ṣe dáadáa nítòótọ́, ìyípadà ọ̀tun ó ti dé bá ẹ̀ka iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ibi tí náà tó ń dé tẹ́lẹ̀ ó ti ń débẹ̀ àtìrí àtìrí. Nínú ìwé ìròyìn Nigerian Tribune ni wọ́n ti ń gbóríyìn yìí fún alákòóso iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí ẹ̀ka ti ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ eléyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àgbáríjọ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà ASUU ni wọ́n mà ti fi èròǹgbà wọn hàn nípa ti bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe fẹ́ gbé ìgbésẹ̀ kan láti wọ́gi lé ọ̀nà kan tí wọ́n fi ń fi owó ṣe ìrànwọ́ fún ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ètò kan àbí àjọ kan tí wọ́n pè ní Nigerian Tax Reform Bill. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ṣe lọ́dọọdún, ẹnìkan tó jẹ́ adarí ẹgbẹ́ ASUU ẹ̀ka ti ìpínlẹ̀ Kano, ìyẹn ọ̀jọ̀gbọ́n Abdulkadri Muhammed, òun ló sọ eléyìí níbi ìpàdé àwọn oníròyìn tí ó wáyé ní ìlú Kano. Ó ní ẹ wò ó, ìgbìyànjú ìgbésẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ gbé láti pa ìlànà kan àbí ètò kan tí wọ́n pè ní Tertiary Education Fund, Tax Fund, láti má máa fún ètò ẹ̀kọ́ ní owó tó yẹ kí wọ́n máa fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló jẹ́ ohun tí kò dùn mọ́ àwọn nínú. Wọn ni wọ́n fẹ́ rọ́pò rẹ̀ pẹ̀lú nǹkan tí àwọn ń gbọ́, àjọ kan tí wọ́n pè, ètò kan tí wọ́n pè ní Nigeria Education Loan Fund, NELFUND, ni wọ́n ní àwọn eléyìí kò dùn mọ́ àwọn nínú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ̀rọ̀ di mímọ̀ pé tí ẹgbẹ́ TETFund yìí ó ti pẹ́ tó ti ṣe bẹ́ẹ̀ tó ti ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kò sì lè sọ wípé ọdún yìí lè wá ṣe àdédé ẹ fẹ́ wọ́gilé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, nígbà ayé ológun ó wáyé, TETFund náà ni wọ́n fi ń bu omi rin ètò ẹ̀kọ́ nípa ti àwọn àkànṣe iṣẹ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló wá dé tó wá jẹ́ pé àsìkò yìí ni ẹ wá fẹ́ yọ kúrò? Ẹ wò ó, àwọn ẹgbẹ́ ASUU wọ́n pariwo, wọ́n ní arọ èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí o, ẹ má jẹ́ kí wọ́n wọ́gi lé ètò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn yóò máa sọ di mímọ̀ lọ́jọ́ iwájú ìgbésẹ̀ tó bá kàn lórí ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, ẹgbẹ́ ASUU wọ́n sọ̀rọ̀, wọ́n ní ìjọba àpapọ̀ ṣe rí ètò TETFund tá a fi ń ṣèrànlọ́wọ́ fún ètò ẹ̀kọ́ tẹ fẹ́ wọ́gilé, ẹ má dánwò rárá o, torí yóò léwu púpọ̀. Nínú ìwé ìròyìn Daily Trust òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí náà, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lẹ́ka ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe, ìyẹn MAPOLY, Moshood Abiola Polytechnic ní Ìpínlẹ̀ Ògùn ni wọ́n máa ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lánàá òde yìí. Nígbà tí a fi gbọ́ àgbọ́ wípé wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ akọ̀wọ́rìn convoy ti igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn onímọ̀ ẹ̀rọ Noimot Salako Oyèdélé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí, Noimot Salako, ẹni tí ń ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ni ó wà lójú ọ̀nà rẹ̀ láti máa lọ sí ibìkan tí wọ́n pè ní Alabama ní ìlú Abẹ́òkúta láti lọ ṣojú fún gómìnà Dàpọ̀ Abíọ́dún níbi ayẹyẹ kan tí wọ́n fi ń sọrí ọjọ́ ìrántí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gẹ́lẹ́ tí àwọn tí ń ṣe ìwọ́de yìí tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n gán ní ọkọ̀ rẹ̀ tí ó ń bọ̀ báyìí ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀kúta, ni wọ́n ṣe àwọn nǹkan láti kọlu ọkọ̀ igbákejì gómìnà yìí ní ìlú Abẹ́òkúta ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú, wọ́n ní nígbà tí wọ́n yóò ṣiṣẹ́ ìwádìí ló mú àwọn èèyàn wọ̀nyí, àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi ń fi ẹ̀hónú hàn, tí wọ́n ń ṣe ìwọ́de, wọ́n rí wípé àwọn èèyàn wọ̀nyí ni wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè graduate student tí wọ́n fi ẹ̀hónú hàn wípé wọ́n ti ń dá wọn dúró jù nípa ti àti lọ ṣe ètò àgùnbánirọ̀ NYSC mobilization àti bí wọ́n ṣe fi owó kún owó skúlù wọn ni wọ́n á pariwo, ni wọ́n fi ẹ̀hónú hàn wípé àwọn ò ní gbà ó, ní pé eléyìí ti pọ̀ jù. Kódà wọ́n ní ìgbésẹ̀ yìí ló jẹ́ kí àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà ní ti ilé ẹ̀kọ́ náà pa títí àsìkò tí wọ́n yóò fi ṣe ní ọjọ́ iwájú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀, wọ́n wá ní ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì olórí àwọn akẹ́kọ̀ọ́ NANS Ògùn JCC, Adéyanjú Francis, ó wá fajúro sí ọ̀rọ̀ tí wọ́n sọ wípé àwọn táwọn ṣe ìwọ́de, àwọn ṣe ìkọlù sí ọkọ̀ akọ̀wọ́rìn ti igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tí ó ṣe kíni tó wáyé láti ọwọ́ ẹnìkan tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Dàpọ̀ Abíọ́dún, ìyẹn Káyọ̀dé Akínmádé, ní pé ẹ wò àwọn akẹ́kọ̀ọ́ yìí, ohun tí wọ́n ṣe ni mo sọ fún yín yìí. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tí àwọn MAPOLY fi síta, wọ́n ní irọ́ ni o, irọ́ tó jìnnà sí òtítọ́, àwọn kò dúró jẹ́jẹ́ tí àwọn ni àwọn ṣe tí wọn àwọ̀ kàn sí igbákejì gómìnà rárá o, wọ́n bá tiwọn lọ ní tani àwa fẹ́ gbàgbọ́ báyìí. Gbogbo ẹ̀ ìròyìn yìí ni ó ṣẹlẹ̀ ní àná ní ìlú Abẹ́òkúta níbi tí wọ́n ti sọ dímọ̀ pé ẹ wò ó, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fi ẹ̀hónú hàn nípa ti ìwọ́de tí wọ́n ṣe ni wọ́n máa ṣe ìkọlù sí ọkọ̀ akọ̀wọ́rìn ti igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ ní kẹ́ lọ ṣe kíni, kẹ́ lọ ṣe ẹ̀rí rẹ̀ ńbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ó ń sọ di mímọ̀ fún àwọn èèyàn rẹ̀ wípé èmi ò ní tèmi, mi ò ní ran Tinubu lọ́wọ́ láti tán ìṣòro ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Emir ti ìlú Kano, ìyẹn Muhammed Sanusi kejì, òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, èmi ò ní kankan bí ọ̀rọ̀ àmọ̀ràn àbí nǹkan tí mo lè fi ṣe ìrànlọ́wọ́ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti tán ìṣòro tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé. Emir yìí òun ló sọ ilé ìdí mímọ̀ ní àná níbi tí wọ́n ti ń ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ ìrántí fún ẹnìkan tí ń ṣe olóyè Gani Fáwẹ́hìnmí ní ìpínlẹ̀ Èkó, níbi tí ó ti ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí alága ètò náà ní Sanusi ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, tí n bá ní kí n máa ṣe ìrànlọ́wọ́ fún ìṣèjọba yìí nípa ti ọ̀nà kan tí wọ́n fẹ́ fi ṣe kí ni tán ìṣòro tó ń kojú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣeé ṣe kí wọ́n má mú lò, ó sì ṣeé ṣe kó má bọ́ sójú ẹ̀ fún wọn. Gẹ́gẹ́ bí n bá ti sọ, ó wà ní ẹ wò ó, mo kàn lè san àwọn nǹkan díẹ̀ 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 nípa ohun tí wọ́n lè fi gbégi dínà àwọn ìṣòro tí ó lè kojú wa ní ẹ̀ka ti ètò ọrọ̀ ajé ní ọjọ́ iwájú. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí màá sun nǹkan kan ní pé ohun tá à ń là kọjá lónìí ó jẹ́ ohun tó kéré jù ní apá ibìkan lórílẹ̀‐èdè àgbáńláyé. Ó ní òun wá fẹ́ pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn wípé tí a bá ń tẹ̀síwájú báyìí nípa ti nǹkan wọ̀nyí, ó ṣeéṣe kí àwọn èèyàn má gbọ́ràn sí ara wọn mọ́ lẹ́nu. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀.
Mímọ̀. Ó ní ẹ wò ó, is everything being done correctly? Ó ní ṣé gbogbo àwọn nǹkan wọn tá à ń ṣe yìí, ṣé lótìtọ́ bó ṣe yẹ ká ṣe là ń ṣe yìí? Ó ní ẹ wò ó, mo ṣetán o láti sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé, ṣùgbọ́n mi ò ní ṣe ìrànlọ́wọ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tán ìṣòro ètò ọrọ̀ ajé. Èmi kàn lè sọ tèmi ni, bóun kọ́ gbọ́, bóun kọ́ má gbọ́. Emir àti ìlú Kano, ìyẹn Sanusi kejì, òun ló sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ bàbá gbajúgbajà olórin tàkásùfé, ẹni tí ó jẹ́ Ìlérí Olúwa tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Òun ni bàbá rẹ̀ Joseph Alọ́ba ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ayé mi dẹ̀ tún ní ìtumọ̀ sí àti sí iwájú lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ikú òjijì tó dé bá ọmọ òun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ẹ má gbàgbé wípé ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023 ni Mohbad jáde kúrò láyé lẹ́ni ọdún 26 lókè erùpẹ̀. Láti ìgbà tó ti jáde kúrò láyé báyìí ní ikú rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní mú ariwo dání, tó fi di pé ọjọ́ kejì tí wọ́n sí ni wọ́n tún lọ wú padà wípé wọ́n fẹ́ ṣe autopsy. Autopsy ni wọ́n tún fà lọ láti ọjọ́ yìí tí à ń gbọ́ oríṣiríṣi lórí autopsy, tí a ò mọ èyí tí a fẹ́ dì mọ́ lórí èsì àwọn autopsy kan tí ó jáde. Lẹ́yìn náà la tún gbọ́ wípé wọ́n fẹ́ ṣe àyẹ̀wò DNA fún ọmọ Mohbad, ìyẹn Liam, èyí tó tún pa yánpọnyánrin láàrin Wùmí tí ń ṣe ìyàwó olóògbé àti mọ̀lẹ́bí olóògbé gangan tí ń ṣe bàbá rẹ̀. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹnìkan ní bàbá Mohbad, ìyẹn Joseph Alọ́ba, ti gbà wípé ẹ wò ó, àwọn ohun tó dáa ló ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé mi o lẹ́yìn tí Mohbad ti jáde kúrò ní ayé. Ó ní ẹ wò ó, láti bí ọkọ̀ àti àwọn nǹkan kan bí ẹ̀bùn ńláńlá tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń fún mi, mi ò mọ̀ wípé báyìí làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe nífẹ̀ẹ́ Mohbad sí nípasẹ̀ ìgbésí ayé mi. Ó ní ẹ wò ó, oríṣiríṣi ìrànlọ́wọ́ ni òun rí gbà ó tí wọ́n jẹ́ kí òun mú ààlà wípé òun pàdánù ọmọ òun. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ẹ̀mí Mohbad ló ti lọ darapọ̀ mọ́ ẹ̀mí Ọlọ́run, wípé àwọn èèyàn wípé káwọn èèyàn ràn òun lọ́wọ́ bí òun ṣe rí ọ̀rọ̀ náà sí nìyẹn, tó di wípé òun wá di ẹni tí ó ní ọkọ̀, òun lẹ́ni tó ní lórí bí àwọn olójú àánú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń ṣàánú fún òun yìí ẹni eléyìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní òun rí pé ọ̀rọ̀ ìrànlọ́wọ́ yìí ó ti kọjá ojú lásán o, ṣé kìí ṣe Mohbad ló ń rán àwọn ẹni wọ̀nyí sí òun láti máa ṣe ìrànlọ́wọ́ fún òun? Nítorí nígbà tí Mohbad wà láyé, oríṣiríṣi ìlérí ni Mohbad ṣe fún òun, ṣùgbọ́n ikú ni ó dẹ́ ẹ̀mí rẹ̀ légbodò tí ò jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣẹ. Ẹ wò, bàbá Mohbad ó sọ̀rọ̀ ilẹ̀kùn nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò nípa ti life after death Mohbad. Báwo ni ìgbé ayé yín ṣe ní ìtumọ̀ sí? Bàbá Mohbad ṣàlàyé níbi ètò ìfọ̀rọ̀wérọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní, kẹ́ lọ kà á níbẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí ọ̀rọ̀ kan ti ń ṣe bẹ́ẹ̀ tí ó ti ń fẹ́ máa lágbára púpọ̀ báyìí. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n ti pàdé ìkìlọ̀ fún àwọn èèyàn tí wọ́n ń gbìyànjú láti ṣe ìfilọ́lẹ̀ ilé ẹjọ́ Ṣàríà ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, látàrí awuyewuye èyí tí ó ń wáyé lọ́tùn tí ó ń wáyé lọ́sì wípé àwọn èèyàn kan ni wọ́n fẹ́ fi àyè gba ilé ẹjọ́ Ṣàríà ní ìlú Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àwọn àgbààgbà yìí ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, tí òfin Ṣàríà bí ilé ẹjọ́ Ṣàríà tó bá lọ wáyé ní ilẹ̀ Yorùbá, ó máa dábàrú nǹkan tó pọ̀ o, tó fi mọ́ ètò àlàáfíà àti àwọn nǹkan bí ìlọsíwájú ní ilẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà Yorùbá yìí láti abẹ́ òrùlé ẹgbẹ́ Yorùbá Regional Alliance ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde ní ìlú Ìbàdàn ní àná nígbà tí wọ́n pagi ìkìlọ̀ wípé àwa ní tiwa o, gẹ́gẹ́ bí àgbà, àwọn ò ní bá yín fara mọ́ ìgbésẹ̀ mímú ilé ẹjọ́ Ṣàríà bí òfin Ṣàríà wá sí ilẹ̀ Yorùbá àbí apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, torí eléyìí ó máa ṣe kí ni, ó máa dàbàrú àwọn nǹkan kan ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti Ṣe sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú, wọ́n sọ di mímọ̀ sí iwájú gẹ́gẹ́ bí àwọn àgbààgbà yìí ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ariwo yìí tó ti ń bẹ̀rẹ̀ láti ìsinyìí lọ, ìbẹ̀rù ń bá wa o, wípé tí ó bá ń lọ báyìí, ó ṣeéṣe kí àlàáfíà tó ti ń jọba ní ilẹ̀ Yorùbá kó yí sí nǹkan mi o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé àwọn oníròyìn ní àná òde yìí ní Ìyágànkó ní ìlú Ìbàdàn ni wọ́n ti sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, a fẹ́ sọ di mímọ̀ fún yín pé ẹ wò ó, òfin ṣàríà bí ilé ẹjọ́ ṣàríà tí wọ́n fẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá yìí, ogun ló máa fẹ́ fún wa o ní ilẹ̀ Yorùbá o, kò sì gbọ́dọ̀ ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbèrúgbèsè yìí kò lè jẹ́ ìdàgbàsókè tó lọ́rìn ní ilẹ̀ Yorùbá. Wọ́n wá rọ gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe agbátẹrù kí irúfẹ́ ilé ẹjọ́ yìí máa bọ̀ àbí kí òfin ṣàríà máa bọ̀ ní ilẹ̀ Yorùbá wípé wọ́gilé o, ẹ jẹ́ kí èròǹgbà náà ẹ jẹ́ kó parẹ́ ní ọkàn yín pátápátá, ẹ má jẹ́ kí ó wáyé ní ilẹ̀ Yorùbá. Ó ní gbogbo eléyìí ni àwọn fi ń rọ àwọn ọmọ Yorùbá wípé ẹ wò ó, bá a ṣe ń ṣe ẹ̀sìn wa lọ́lọ́kan òjọ̀kan ní ilẹ̀ Yorùbá, mùsùlùmí, kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe, bí oníkálukú ṣe ní ìgbàgbọ́ sí, ẹ jẹ́ kó máa ṣe lọ, ẹ má jẹ́ ká tún lọ wá nǹkan míì wá sí ilẹ̀ Yorùbá o. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n pagi ìkìlọ̀ o nípa ti ìfilọ́lẹ̀ ilé ẹjọ́ ṣàríà bí òfin ṣàríà tí wọ́n ń gbé bọ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kí ẹ lọ kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ìlú Ọ̀yọ́ ni mo máa ṣe wá o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn afọbajẹ ti ìlú Ọ̀yọ́ ni wọ́n ti pagi ìkìlọ̀, wọ́n tún wá rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ń pè jìnnà rérò sí àwọn nǹkan tó ń fi ń sọ̀kò ọ̀rọ̀ sí wa nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́ èyí tó ní ṣe pẹ̀lú yíyan Aláàfin Ọ̀yọ́ tuntun. Kò jẹ́ tuntun mọ́ o, ní pé wọ́n ti yan Abímbọ́lá Akeem Ọwọ́adé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Ẹ má gbàgbé pé látìgbà tí ìgbésẹ̀ náà ti wáyé ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní ariwo tí ń jẹyọ lọ́tùn, ní ariwo tí ń jẹyọ lósì, èyí tí kò dùn mọ́ àwọn afọbajẹ kan nínú, torí wípé ẹni tí wọ́n fẹ́ gangan ìyẹn Lúkúmọ̀ Gbádégẹṣin kò dé ipò náà, ló ti di wípé ariwo náà wá ń jáde. Eléyìí ló tún mú kí ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ẹnikẹ́ni tó bá lọ gbowó rìbá, tó gbowó àbẹ̀tẹ́lẹ̀, tó gba bíráìbù lórí wípé a fẹ́ dé ipò Aláàfin Ọ̀yọ́ yìí, tọwọ́ pálábá rẹ̀ bá ṣẹ́gi, àfimú rẹ̀ káta òfin. Eléyìí ló tún ta sí etí ìgbọ́ àwọn afọbajẹ o ní ilẹ̀ Yorùbá ní ìlú Ọ̀yọ́ ni wọ́n tún fi mú ọ̀rọ̀ mìíràn lọ sọ wípé ẹ wò ó, gómìnà ẹ̀ ń fi style style ẹ̀ fi ń ta sí wa nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́ o. Ló bá mú wọn kọ lẹ́tà jọ̀rọ̀jọ̀rọ̀ láti ọwọ́ ẹni tí ń ṣe amòfin wọn, ìyẹn Adékúnlé Sọ́ba lójú, ni wọ́n parapọ̀ láti fi ránṣẹ́ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé kó ṣe jẹ́jẹ́ o lórí ọ̀rọ̀ èyí tí ó fi ń sọ òkò ọ̀rọ̀ sí àwọn nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, gómìnà sọ nítòótọ́ lọ́jọ́ iwájú pé òun ò ní fẹ́ jẹ́ kí wọ́n fi ọwọ́ òṣèlú mú ọ̀rọ̀ ipò Aláàfin Ọ̀yọ́ yìí. Lọ́jọ́ tí wọ́n gbọ́ pàṣẹ fún ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun ni wọ́n sọ eléyìí di mímọ̀ o. Eléyìí ló tún wá rí pé ó dàbí pé ó ta bá àwọn ti ìlú Ọ̀yọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gómìnà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a fún ara wa ní ọ̀wọ̀ tí ó yẹ. Ẹ ti ṣe ìpinnu tiyín, àwọn ò sì fẹ́ bá yín gbé iná wojú wo ìpinnu yìí, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan tí kò bá wa lára mu tẹ̀ ń sọ káàkiri, àwọn ò nífẹ̀ẹ́ sí o. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ náà kó ṣe kí ni, kó kọrí lọ sí ilé ẹjọ́, ká fi ilé ẹjọ́ lẹ̀ kó dájọ́ lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, gbogbo ohun tí wọ́n sọ ni wípé àrọ̀ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹ dẹ́kun àti máa fi ìgbóhùn sí afẹ́fẹ́ àbí ọ̀rọ̀ ilé ẹjọ́ láti máa fi takò wá ní ìta gbangba, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi ránṣẹ́ sí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, kẹ́ lọ mójútó níbẹ̀ níbi tí wọ́n ti ń pagi ìkìlọ̀ fún onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Àwọn Ọ̀yọ́ afọbajẹ ìlú Ọ̀yọ́ ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ wá gbọ́ eléyìí o, Sunday Ìgbòho ní àwọn ẹgbẹ́ kan.
Ó lágbára púpọ̀ ni wọ́n tuntun sọ̀rọ̀ sí báyìí o. Ọ̀rọ̀ ìkìlọ̀ ni wọ́n fi ránṣẹ́ sí Sunday Ìgbòho. Ẹgbẹ́ kan tí orúkọ wọn ń jẹ́ Yorùbá Welfare Group YWG ni wọ́n ti tako ẹni tí ń ṣe ajìjàgbara ilẹ̀ Yorùbá, ìyẹn Sunday Ìgbòho, lórí àwọn ìpè kan tó ń pè ní àìpẹ́ yìí, tí wọ́n sì ṣàpèjúwe gẹ́gẹ́ ìwà náà gẹ́gẹ́ bí èyí tí kò lẹ́sẹ̀ nílẹ̀, tí kò sì ń ṣe bẹ́ẹ̀, kò ní ìtumọ̀ dáadáa. Ẹgbẹ́ ààrẹ ẹgbẹ́ yìí, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Abdulhakeem Adégòkè Aláwùjẹ, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àjìjàgbara Sunday Ìgbòho pẹ̀lú ọ̀rọ̀ tí ó ń sọ lásìkò yìí nípa ti àwọn Yorùbá, àwọn ò ṣe bẹ́ẹ̀, àwọn ò faramọ́ rárá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan ti ṣe fi léde. Wọ́n ní ìwà kan wà èyí tí Sunday Ìgbòho èyí tí ó mú tí ó fi ń fa àwọn nǹkan kan wá sí ọ̀dọ̀ ara rẹ̀. Wọ́n ní ó ń ṣe é bíi pé ti ara rẹ̀ nìkan òun ni ó ń rò lásìkò yìí fún ìfẹ́ ara rẹ̀ àti ìfẹ́ àwọn èèyàn kan ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwa gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan àní fi àyè gba irúfẹ́ ìwà náà. Ohun tí a fẹ́ fi àyè sílẹ̀ fún ní ilẹ̀ Yorùbá ní ìṣọ̀kan àti ìbáṣepọ̀ tí ó lọ́rìn láàrin àwa ọmọ Yorùbá àti àwọn ẹ̀yà mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní bí Sunday Ìgbòho ṣe ń dá sọ ti àwọn ọmọ Yorùbá nìkan, tó ń sọ ti àwọn ọmọ Yorùbá nìkan, tó fi ń fa oríire wá sọ́dọ̀ wọn, nígbà àwọn ò fẹ́ o, àwọn fẹ́ jẹ́ kí àwọn ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn ẹ̀yà mìíràn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Nídìí náà ni wọ́n fi wá sọ di mímọ̀ síwájú pé ẹ wò ó, ẹ̀yin arọ gbogbo ẹ̀yin ará ìlú, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìlànà ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí àwọn gbàgbọ́ wípé ó mú ìlọsíwájú bá orílẹ̀‐èdè Nàìjíríà láì fi ti ẹ̀yà kan ṣe ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ó wá tẹ̀síwájú pé ẹ wò ó, lákòótán a fẹ́ fi eléyìí pàgì kìlọ̀ fún gbogbo àwọn olórí olóṣèlú àti àwọn èèyàn kan tí wọ́n ń ṣe àjìjàgbara bíi Sunday Ìgbòho, tí wọ́n fẹ́ máa ṣe àwọn nǹkan kan fún àǹfààní ẹ̀yà kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn rọ̀ wọ́n o, ẹ jẹ́ kí gbogbo irú nǹkan wọ̀nyí, ẹ jẹ́ kó lọ rodò, kó lọ mumi, ẹ má jẹ́ ká fi àyè gba irú nǹkan wọ̀nyí. Lótìtọ́ àti lódodo, oníkàlùkù ló lẹ́tọ̀ọ́ sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú free speech, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ bí a ti ṣe máa sọ àwọn ọ̀rọ̀ kan torí èní kọ́, torí ọ̀la ni. Ẹ wo àwọn ẹgbẹ́ yìí sọ̀rọ̀, wọn ní ìṣọ̀kan òun ló ṣe bẹ́ẹ̀ ló jẹ àwọn lógún nígbà tí wọ́n gbé iná wojú Sunday Ìgbòho pé wò ó, èyí tí òun ṣe nípa máa ya ẹ̀yà kan sọ́tọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi ń fa àǹfààní wá sọ́dọ̀ yín nìkan nílẹ̀ Yorùbá, àwọn ò fẹ́. Yorùbá náà ni àwa náà, ẹgbẹ́ Yorùbá náà ni àwa náà, ṣùgbọ́n àwọn ò fẹ́ irú èyí tí òun ṣe. Ìṣọ̀kan ni àwọn ń lépa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn The Sun ní àárọ̀ òní, kẹ́yìn náà lọ ṣe bẹ́ẹ̀, kẹ́ lọ wo bí wọ́n ṣe sọ̀rọ̀ sí Sunday Ìgbòho lórí àwọn ìwà kan èyí tí ó ń wò ní àsìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ti eléyìí. Eléyìí náà ó ṣe bẹ́ẹ̀, ó lágbára. Wọ́n ní akẹ́kọ̀ọ́ kan òun ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti gba ẹ̀mí rẹ̀ ní ọjọ́ tó ṣe final paper rẹ̀ ní apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn yẹn ó máa ṣe bẹ́ẹ̀, ó máa di inú ìròyìn àpapọ̀ èyí tí màá láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tí ẹ bá ń láǹfààní láti gbọ́ ìròyìn yẹn ní àárọ̀ òní, àá fi bẹ́ẹ̀ a máa mú wá sí etí ìgbọ̀nyín. Àwọn ìròyìn yìí àti àwọn ìròyìn mọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ni a ti ṣetán láti mú wá sí etí ìgbọ̀nyín. Kí lẹ̀yin rí sí àwọn ìròyìn? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí Sunday Ìgbòho. Ṣé lótìtọ́ àti lódodo ni Sunday Ìgbòho, Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ló ń fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ tako àwọn ẹ̀yà kan tí ó sì ń fa ojú rere wá sí apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà? Kí lẹ rí sí ọ̀rọ̀ ìkìlọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí Sunday Ìgbòho yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa lórí ọ̀rọ̀ ariwo bí wọ́n ṣe yan Aláàfin Ọ̀yọ́ tuntun tó wá fi wá di wípé àwọn afọbajẹ ní ìlú Ọ̀yọ́ wọ́n tún fi ọ̀rọ̀ ìkìlọ̀ ńlá wọ́n tún fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe gómìnà Ṣèyí Mákindé wípé àdẹ́ẹ̀dẹ́ di ọwọ́ rẹ̀ o, kó má ṣe kíni, kó má sọ àwọn ọ̀rọ̀ kan mọ́ nípa ti àwọn Afọbajẹ ní ìlú Ọ̀yọ́. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, òfin ṣàríà tó ń gbé bọ̀ ní ilẹ̀ Yorùbá tó mú kí àwọn àgbààgbà dìde wípé a èní la rí, kò sẹ́dà tó mọ̀la, ohun tí àgbà rí tójú ẹ̀ jìn ó lágbára púpọ̀ ní o, ló fi di wípé wọ́n fi ọ̀rọ̀ léde wípé òfin ṣàríà tẹ̀ ń pariwo rẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí pé kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀ dẹ́ẹ̀dẹ́ẹ́ dọwọ́ yín o, torí pé ó lè dábàrú ètò àlàáfíà ní ilẹ̀ Yorùbá. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, àwọn opó ọmọ ológun tí wọ́n ti di olóògbé lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ń béèrè owó àjẹmọ́nú wọn tí ó jẹ́ ti ọkọ wọn àtàwọn nǹkan mìíràn tó jẹ́ àǹfààní sí ọkọ wọn. Kí ni ká ti gbọ́ wípé wọn ò tí ì sanwó àwọn aráabí yìí? Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ẹ wò ó, wọ́n pa gìgìlì fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ètò TETFund tá a fi ń ṣe ìrànlọ́wọ́ fún ètò ẹ̀kọ́, tẹ́ ẹ bá wọ́gilé, ẹ fẹ́ pa ètò ẹ̀kọ́ nìyẹn o. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Gbogbo àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan láti ṣe bẹ́ẹ̀ láti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ láǹfààní láti bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín gẹ́gẹ́ bí oṣù bó sì jẹ́ eré ìdárayá náà ni ẹ ti gbọ́ ohun tí Tyson Fury ṣe, ó ní òun kò jà mọ́, ṣùgbọ́n yẹn kan sọ pé irọ́ ni o, ó sì ń padà bọ̀ wá bá Anthony Joshua jà. Ìhun tẹ́ bá rí sí ọ̀rọ̀ yẹn, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká jọ gbéyẹ̀wò ní àárọ̀ òní. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ ọ̀rọ̀ ajẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kó dé, kó lè dé gbogbo ibi tó yẹ kí ó dé ní àárọ̀ òní. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ forúkọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Wọn ò nítorí yín pè mí, wọn dẹ̀ nítorí èmi náà pè yín láṣọba mi aláwùrábí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.